Ṣe bánà wa.
Ẹ máa jẹ lọ́wọ́ àbí
Ẹ máa jẹ oúnjẹ yín, ẹ free.
Owó wa.
Tó mo kí gbogbo ẹ̀yin ọmọ Odùduwà nílé lóko lẹ́yìn odi, ó tó ọjọ́ mẹ́ta náà là ń kí ara ẹni o. Mo kí gbogbo wa, gbogbo ẹ̀yin níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáyé lọ́wọ́lọ́wọ́ yìí. Ọmọlúkà lórúkọ tèmi lẹ́ẹ̀kan sí i. Mo sọ fún wa, ó yẹ ká kọ orin àpilẹ̀kọ wa tá a mọ̀ sí anthem ilẹ̀ Yorùbá, iṣẹ́ wà fúnlẹ̀ wa, fún ilẹ̀ ìbí wa. Ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká jọlà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ó yẹ ká kọ́ ọ. Ṣùgbọ́n fún àkókò, a máa sáré láti ṣe àwọn iṣẹ́ tí a fẹ́ ṣe. Gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ yìí pé mo ti sọ ṣáájú, ilé kábíyèsí aláyélúwà ọba aláàní ti Ìdóàní, ibẹ̀ ló yẹ ká wà lénìí. Ṣùgbọ́n fún ìdí kan tàbí ìkejì, àwa ní oore ọ̀fẹ́ láti lọ sí ibẹ̀ lénìí torí pé kábíyèsí fi ránṣẹ́ sí wa pé àwọn ní láti lọ sí ìpàdé pàtàkì kan ní state capital tó dẹ̀ ṣe kókó. So fún ìdí yẹn, ẹ dẹ̀ mọ̀ pé tí ọba làṣẹ ní ilẹ̀ Yorùbá. Ìyẹn ló wá mú wa gbéra wá sí ìlú kan tí a mọ̀ sí Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà. Ìlú yìí ni a wà lọ́wọ́lọ́wọ́, Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà. A dẹ̀ kí gbogbo ẹ̀yin tí ẹ ti ń darapọ̀ mọ́ wa. Ǹjẹ́ bí ẹ ti ń wọlé, ẹ máa bá wa fi comment yín síbẹ̀. Bó tiẹ̀ jẹ́ pé kẹ́ sọ pé Oòduà gbè wá, ẹ kọ síbẹ̀, kẹ́dẹ̀ máa share ẹ̀, kẹ́ jẹ́ kó máa lọ. Ìyẹn ni kókó lórí ọ̀rọ̀ kídẹ̀ ni, lórí ọ̀rọ̀ ilẹ̀ Oòduà, ilẹ̀ ọmọlúàbí, ilẹ̀ Yorùbá, ilẹ̀ yín, ilẹ̀ wa, ilẹ̀ gbogbo wa. Ṣùgbọ́n tí àwọn àtọ̀húnrìnwá kan tó fẹ́ wá jọba lé lórí mọ́ wa lọ́wọ́, tó dẹ̀ jẹ́ wípé àwọn alálẹ̀ ilẹ̀ yìí ló jogún ibí fún wa, àwọn ìran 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 wa, àwọn bàbá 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 wa náà ní ilẹ̀ yìí tí àwọn kan fẹ́ jogún ẹ̀ mọ́ wa lọ́wọ́, tá a dẹ̀ ní gbà fún wọn, tí a dẹ̀ fi ń yé gbogbo wa pé àkókò ti tó láti gbára wa àti láti dìde, káwa náà lè bọ́, káwa náà lè jọba lórí kan tó jẹ́ tiwa, ká lè jọba lórí seaport wa, ká jọba lórí airport wa, ká jọba lórí oko wa, ká jọba lórí gold ta ní, ká jọba lórí gbogbo nǹkan àlùmọ́nì pátápátá tí Ọlọ́run yọ̀ǹda fún wa ní ilẹ̀ Yorùbá. Ìyẹn ló mú wa wá sí ìlú tí a wà lọ́wọ́lọ́wọ́ tí a mọ̀ sí Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Láì fi àkókò ṣòfò, mo wà ní ọ̀dọ̀ àwọn èèyàn mi, àwọn ẹ̀gbọ́n mi, àwọn bàbá mi lóríṣiríṣi tí wọ́n fi alùpùpù ń ṣiṣẹ́. Ọ̀dọ̀ wọn ni mo wà lọ́wọ́lọ́wọ́. Ẹ ṣé gan, ẹ máa bá wa share program yẹn, ẹ jẹ́ kó máa lọ. A dẹ̀ máa fi ọ̀rọ̀ wá wọn lẹ́nu wò. A tún kọjá sí àwọn ṣọ́ọ̀bù kọ̀ọ̀kan tó bá wà nítòsí láti lè béèrè bí wọ́n ṣe rí sí, torí pé kí dẹ̀ ni a fẹ́ bọ́ lóko ẹrú, ìyà tó ń jẹ ọmọ Yorùbá ti tó. A ní ìpa tí àwọn Fúlàní ń pa wá, ó ti tó gẹ́. Àwọn Fúlàní yìí ló tún wà nínú aṣọ ọlọ́pàá. Wọ́n á kó ọmọ Yorùbá, wọ́n á kó wọn lọ sílẹ̀ Haúsá lọ́hùn, wọ́n á fi wọ́n dára tó bá wù wọ́n. Wọn ò lè pàṣẹ, wọn bá jẹ́ ọ̀gá ọlọ́pàá kan má rírú ẹ̀rí, wọn ò láṣẹ lẹ́nu. Ṣùgbọ́n wọ́n á gbé recruit láti Haúsá, wọ́n á gbé wọn wá bí, àti iṣẹ́ sójà àti iṣẹ́ ọlọ́pàá àtàwọn mọ̀pó, wọ́n á bẹ̀rẹ̀ sí ní gùn wá gàràràràrà. Láàárín ọjọ́ bíi 3, ó lóye ọmọ Yorùbá tí àwọn ọlọ́pàá tí wọ́n ti pa. Gbogbo àwọn ọlọ́pàá tó dẹ̀ ń pa wọ́n, wọn ò ń ṣọmọ Yorùbá, àwọn tó kó wá látòkè lọ́hùn ni. Èyí tí ẹ ti pa wá òtò gẹ́. A fẹ́ kúrò láàárín yín, a fẹ́ dá dúró, a fẹ́ gba òmìnira. Ọ̀nà yìí dẹ̀ ti là, ó dẹ̀ ti ṣeé ṣe fún wa. So gbogbo àwọn tó wà níbí pátápátá ni wọ́n ti ṣetán láti join wa. Gbogbo wọn pátápátá ni wọ́n ready láti bá wa sọ̀rọ̀. Ta ló máa kọ́kọ́ grant interview wa nínú yín? Brother mi, ẹ súnmọ́ mi ń bí so that kí wọ́n lè rí ojú yẹn wá dúró sẹ́gbẹ̀ẹ́ kínní ń bí, wọ́n lè rí ojú yín dáadáa. Ẹ lẹ́sà o, ẹ bá wa dárúkọ yín fún gbogbo àwọn tí ó ń wò yín káàkiri àgbáyé, kẹ́dẹ̀ sọ̀rọ̀ sókè.
Orúkọ tèmi ni Tèmítọ́pẹ́ Ọlárẹ̀wájú.
Tèmítọ́pẹ́ Ọlárẹ̀wájú, sọmọ ìlú yìí ni yín àbí ẹ wá ṣiṣẹ́ ń bí?
Ọmọ ìlú yìí ni.
Ẹ ṣé gan. Ìbéèrè tí mo fẹ́ béèrè lọ́wọ́ yín ni wípé ẹ̀yin náà gbọ́ bí gbogbo kan ṣe ń lọ káàkiri gbogbo àgbáyé lọ́wọ́lọ́wọ́ yìí, pàápàá jùlọ lórílẹ̀‐èdè Nàìjíríà tá a wà yìí. Ìpànìyàn lọ́tún, ìpànìyàn lósì, ìkọlù àwọn Fúlàní lọ́tún, ìkọlù lósì, bọ́n ṣe ń fi tipátipá ń bá àwọn èèyàn wa sùn, tí wọ́n á wọnú oko, tí wọ́n á ṣa àwọn èèyàn wa ládàá, tí wọ́n á tún kó màlúù, tí wọ́n á jẹ oko wọn. Ẹ jọ̀ọ́, báwo lẹ ṣe rí eléyìí sí? Ṣé nǹkan tó dùn mọ́ yín nínú eléyìí?
Èyí jẹ́ ohun tí ó bani nínú jẹ́ pọ̀, torí pé kì í ṣe ohun tó dáa kó jẹ́ pé àtọ̀húnrìnwá ni ó wá jẹ gàba lé wa lórí.
Ní ìlú wa tí wàhálà ti pọ̀ ní oríṣiríṣi ọ̀nà tó jẹ́ pé tí Yorùbá tí wọ́n bá lọ sí oko, tí wọ́n bá gbin nǹkan ọ̀gbìn, tí wọ́n bá fi débẹ̀ lọ́jọ́ kejì, àwọn Fúlàní wọ́n ti ba nǹkan jẹ́, wọ́n ó tún pa àwọn èèyàn wa.
Ẹ túra ká kẹ́ sọ̀rọ̀ dáadáa.
Tí eléyìí bá nínú jẹ́ tí ò dẹ̀ yẹ kí ó máa rí bẹ́ẹ̀. Ìgbésẹ̀ tí àwọn adarí wa tán gbé yìí jẹ́ pé èyí tó dùn mọ́ wa nínú gidigidi tí Ọlọ́run ó dẹ̀ fún wọn ṣe ní agbára ti Ọlọ́run.
Ẹ ṣé gan. Gẹ́gẹ́ bí àlàyé tí a ṣe fún yín sìn wípé ìyà ń jẹ ọmọ Yorùbá, ìyà ń jẹ wá lọ́pọ̀lọpọ̀, a ti wá pinnu sí pé a fẹ́ kúrò láàrin orílẹ̀-èdè Nàìjíríà yìí. Ṣé àwọn Biafra ti ń pariwo tí wọ́n ti pẹ́, àwa náà sọ pé a fẹ́ lọ. Ọmọ ìyá tó wà lórílẹ̀-èdè Nàìjíríà wọ́n tó bíi mẹ́ta àbí mẹ́rin. Nínú àwa bíi mẹ́ta yẹn, tàbí kí tẹ̀ sọ pé mẹ́rin, àwa mẹ́ta ti sọ pé a ṣetán láti lọ. Ìyẹn ni àwọn Biafra làwọn ń lọ, àwa Yorùbá là ń lọ. Àwọn kan tún wà tó tún jẹ́ Middle Belt, wọ́n tún làwọn ń lọ. So kí lẹ wá rí sẹ́lẹ̀ tí Yorùbá bá kúrò? Ǹjẹ́ yìí tí ẹ support, àti pé tẹ bá support, ẹ sọ ìdí tẹ fi support fún wa.
Ìdí tí èmi fi support ni wípé yóò jẹ́ òmìnira fún gbogbo wa àti àlàáfíà tó jẹ́ pé gbogbo ohun tá a bá ní yóò tẹ́ wa lọ́rùn, tí ó sì jẹ́ ohun àǹfààní fún wa tó jẹ́ pé kò ní sí wàhálà kankan mọ́ fún wa ju pé àwa náà la máa darí nǹkan wa lọ. Inú mi dùn sí gidigidi pé kí Yorùbá kó dá dúró.
Pé kí Yorùbá kó dá dúró. Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé wọ́n ní ó ń bọ̀, ó ń bọ̀, àwọn làádẹ́ẹ̀dẹ́. Àwọn kan dẹ̀ gbàgbọ́, ẹ wọlé, ẹ wọlé. Àwọn kan gbàgbọ́ pé tó bá sọ pé a fẹ́ pín, pé ó máa dìjà, ó máa dogun, ó máa doníbọn dé. Ṣùgbọ́n àwọn tó jẹ́ leader wa, ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ máa bá wa share program, ẹ jẹ́ kó lọ. Àwọn leader wa lóríṣiríṣi tó ń ṣáájú wa nínú ètò yìí, wọ́n fi ń dá wa lójú pé àwọn ti ń gbé àwọn ìgbésẹ̀ tó jọjú débi wípé ó ṣeé ṣe kó má síjà. Ṣùgbọ́n ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́, tẹ́ ẹ bá ní àbúrò bóyá obìnrin tí àwọn Fúlàní dédé kì í mọ́lẹ̀, tó ń bá sùn, tó tún ṣá, tó ń pa sọnù, ẹjọ́ báwo ló ṣe máa rí nínú yín?
Yóò jẹ́ ohun ìbànú ọkàn, ẹ̀dùn ọkàn fún èèyàn, ìbànújẹ́ gidi tààràtàrà ni yóò jẹ́.
Mo wá fẹ́ béèrè béèrè kan lẹ́ẹ̀kan sí i pé tó bá tiẹ̀ wá ṣeé ṣe tó wá dogun tó dìjà, ǹjẹ́ ẹ ṣetán láti jà fún ilẹ̀ Yorùbá?
Kò tiẹ̀ ní dìjà lágbára Ọlọ́run, gbogbo ẹ̀ ní ó bọ̀ ìrọ̀ bẹ́ẹ̀ o.
Kò ní dìjà lágbára lọ, ṣùgbọ́n a lè ní kò ní dìjà, káwọn náà gbéjà wá. Wọ́n ti gbéjà ń kojú wa, ṣe bẹ́ẹ̀ yín náà rí fídíò lóríṣiríṣi, gbogbo bọ́n ṣe ń múra, bọ́n ṣe ń plan.
A ṣetán.
Ẹ̀yin náà ṣetán láti support tó bá tiẹ̀ wá dípò dogun?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ ṣetán láti gbèjà ilẹ̀ bàbá yín, ẹ ṣetán láti gbèjà bàbá àtìyá yín.
Torí ọmọ Yorùbá ni bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe, kò ní bàjẹ́ fún yín. Next person, ta ló kàn next? Ẹ máa bọ̀ daddy wa. Gbogbo wọn ló ṣetán láti sọ̀rọ̀ lẹ́ni torí àwọn gan-an wọ́n ti kẹ́, torí ìyà tó ń jẹ wọ́n, ìyà tó pọ̀ ni, ó dẹ̀ jẹ́ ń jẹ gbogbo wa ni. Bàbá mi, kò ní bàjẹ́ fún yín. Ẹ sáré bá mi dárúkọ ẹ̀yin, gbogbo ẹ̀yin, ẹ ní sùúrù, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé, a fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ wá. Ẹ fi comment yín síbẹ̀, ẹ like ẹ̀, kẹ́ ẹ dẹ̀ bá wa share ẹ̀. Ṣé ẹ rí message yìí? Àwa kàn ń lérò yìí pé bóyá a ti sọ̀rọ̀ pé àwọn èèyàn a ti create awareness. Awareness ò tí ì tó. Bá a ṣe ń kúrò nílùú yìí ní Owódé Ìjẹ̀ṣà, òun ni ẹ̀ ń wò. Bá a ṣe ń kúrò nílùú yìí lọ́wọ́lọ́wọ́ yìí, bí agbára ti ń jẹ́ ti Ọlọ́run, a tún lọ sílùú míì tó bá di ọ̀la. Lóògùn Ọlọ́run, a tún lọ ìlú míì. A máa gbé ìwàásù yìí, a máa gbé lọ. Yorùbá gbọ́dọ̀ bọ́, Yorùbá a gbọ́dọ̀ bọ́, a gbọ́dọ̀ bọ́ lóko ẹrú, Ọlọ́run gbọ́dọ̀ tú wa sílẹ̀. A ní káwọ́ gbéra, ká káwọ́ gbéra ká wá sọ pé a fẹ́ gbára wa lẹ̀. Kò sẹ́ni tó káwọ́ gbéra tó lè gbéra ẹ̀ sílẹ̀ o. A gbọ́dọ̀ tú yáyá jáde ni, a gbọ́dọ̀ pariwo ẹ̀ fáyé gbọ́ ni pé a ti ṣe tán. Mò ń bọ̀ lórí petition o, torí àwọn petition kan wà tó ní ká sign àti poll, bó ṣe ń bọ̀ lórí ẹ̀. Ṣùgbọ́n a fẹ́ fọ̀rọ̀ wá àwọn èèyàn wa lẹ́nu wò láti wo ẹ̀dùn ọkàn wọn náà, bóyá bó ṣe lọ iná, bóyá ó dùn mọ́ wọn nínú. So mo wà lọ́dọ̀ brọ́dà mi, ẹ bá dárúkọ yín.
Orúkọ tèmi ni Tìámíyù Bàṣírù, ọmọ bíbí ìlú Ọ̀ṣun tá a wà, ọmọ bíbí Ìkìrun Àgùnbẹ́ onílẹ̀ òbí.
Bá a ṣe Ìkìrun.
Àgùnbẹ́ onílẹ̀ òbí.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ti gbọ́ ìbéèrè tí mo béèrè lẹ́ẹ̀kan. Ẹ̀yin aráalé tẹ̀ ń wò wá lóríṣiríṣi, gbogbo ẹ̀yin tẹ̀ ń wò wá l'Amẹ́ríkà, ní Canada, Brazil, London, US, Germany, Japan, China, South Africa, Dubai, ẹ bá wa ṣí ẹ. Ìrànlọ́wọ́ tẹ́ lè ṣe fún wa òun nìyẹn. Ọmọ bíbí Ìkìrun nìyín. Ẹ̀yin náà ti gbọ́ ìbéèrè tá a béèrè lẹ́ẹ̀kan. Báwo lẹ ṣe rí sí tí Yorùbá bá dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè kan?
Inú tèmi dùn gan pé Yorùbá fẹ́ dá dúró, torí tí Yorùbá bá dá dúró, ìlọsíwájú á dé, anybody á rí ìgbéga, torí à ń jẹ wá ní àsìkò tá a wà yìí. Ẹni tó ń dáko màálù náà fi ń jẹ oko ẹ̀, oko ò wúlò mọ́. Iṣẹ́ tẹ̀ lè ṣe báyìí tẹ̀ tó ń jẹ lọ pé èèyàn fi ń rí nǹkan ọwọ́ tì bẹnu Ni pé èèyàn ọmọkùnrin tí ò bá sì lè ṣe ọ̀kadà kò ró jẹjẹ. Ọ̀kadà lẹ́nìbọ̀dì ń ṣe báyìí tí a fi ń rọwọ́ mú, torí pé oko wa màlúù ti ń bàjẹ́. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a rí àwọn tó fẹ́ kọ̀yà fún wa ní ilẹ̀ Yorùbá wa yìí. Oòduà gbè wá o.
Àṣẹ Èdùmàrè, ẹ ṣé gan. Ẹ ti gbàlàyé tí mò ń ṣe. Àwọn kan máa ń gbàgbọ́ ẹ̀yin báyìí, ẹ̀ ń sọmọdé mọ́ bí ní ìrì tí mò ń rí yín. At least bí mo ṣe ń wò yín báyìí, ó kéré tán ẹ̀ ti tọ́ ọmọ ọdún 15. Ẹ̀hẹ̀n. So tẹ bá wá wò ó, mo fẹ́ kẹ́ ẹ ṣàlàyé. Ẹ jọ̀ọ́, ẹ má pariwo jù ńbẹ̀, ẹ jọ̀ọ́ ẹ má pariwo jù. Ìbéèrè tèmi wá fẹ́ béèrè, àwọn kan sọ pé ìyà máa jẹ Yorùbá tí Yorùbá bá dá dúró, ìyà máa ṣe gbá, ìyà máa. Ẹ jọ̀ọ́, ẹ bá mi ṣàlàyé kí ló fẹ́ mú ìyà bá Yorùbá.
Àwọn tí wọ́n sọ bẹ́ẹ̀, ó yẹ kán yí padà, torí òwe Yorùbá náà ni wípé tí obìnrin ò bá dánlé ọkọ méjì wò, kò ní mele tó sunwọ̀n. Ẹja dán wò ná. Tí Ọlọ́run bá ṣe tí a bá dá dúró, gbogbo nǹkan wa tá a nílẹ̀ Yorùbá wa yóò wúlò fún wa. Inú tèmi dùn sí pé ká dá dúró. Àwọn tí wọ́n sọ pé ká má dá dúró, ká bá yí òun padà sí pé ká dá dúró, ká jẹ́ ká dánlé ọkọ mi wò ná, ká lè mele tó sunwọ̀n.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ́wọ́ yín. Ìdí tí a ṣe ń kàkàkiri òun ni láti gbé eléyìí tí òyìnbó ń pè ní awareness, ìhìn rere, láti sọ fáwọn èèyàn ní onírúurú ọ̀nà yìí pé Yorùbá o, a ti ṣetán, a fẹ́ dá dúró o. Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe gbọ́ nísìnyí, ó ṣe ṣe kẹ́ máì tí ì gbọ́ tẹ́lẹ̀, bọ̀tẹ́ ti gbọ́ báyìí. Ẹ jọ̀ọ́, ṣé máa bá wa sọ fáwọn èèyàn?
Láti ìsìn lọ, èmi Bàṣírù Tìámíyù, ọmọ bíbí lolú àwọn ifá ń gbòòrò pinra gùnbẹ́, èmi ò bẹ̀rẹ̀ sí ní máa sọ fáwọn èèyàn káàkiri. Torí tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà gbogbo Nàìjíríà ti gbọ́ on 1 oṣù kẹwàá yẹ ilẹ̀ anybody náà ti gẹ́sẹ̀ di pé kí ló fẹ́ happen.
Bẹ́ẹ̀ni. Yes.
So a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé a tún wá rí àwọn tán tó jẹ́ bí aṣáájú tí wọ́n tẹ̀ tó wá jáde lónìí láti wá bá wa sọ̀rọ̀.
Tán dìde.
Àwọn akẹ́kọ̀ọ́ àmọ̀ wípé tọ̀ ló lè ní tí wọ́n sọ ọ̀rọ̀ tí a gbọ́ lórí rédíò pé ọmọ Yorùbá fẹ́ dá dúró.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ mo béèrè béèrè kan lẹ́ẹ̀kan lọ́wọ́ brọ́dà mi tí ó kọ́kọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n béèrè yẹn mo tún fẹ́ jù sí yín. Òyìn ni wípé àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá tó ń ṣiṣẹ́ yìí bẹ̀rẹ̀ látọ̀dọ̀ bàbá wa Professor Banji Akíntóyè, bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams, bàbá wa Sunday Igboho àtàwọn bàbá wa bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń gbé ìgbésẹ̀. Ìgbésẹ̀ táwọn ń gbé ni pé ká lè jòkó, kájọ kóníkálukú jọ pín gàrí, ká máa bá tiwa lọ, káwọn dẹ̀ máa bá tiwọn lọ, kó má sí ìjà. Ṣùgbọ́n tó bá wá ṣeé ṣe pẹ̀lú ìrí táwa ń rí, àmọ́ pé kò ní sí bí wọ́n ṣe lè ṣe, wọ́n á fẹ́ gbéjà kojú wa. Ṣé ẹ ṣetán láti defend ilẹ̀ bàbá yín?
Àwa ṣe fẹ́ láti jà fúnlẹ̀ bàbá wa lágbára Ọlọ́run.
Ẹ ṣetán láti defend ilẹ̀ bàbá yín lábẹ́ bó ti wù kó rí? Ẹ ṣetán láti gba ilẹ̀ bàbá yín là, láti jà fún ilẹ̀ bàbá yín?
A ṣe tán láti gbèjà ilẹ̀ bàbá wa, torí àwọn Fúlàní wọ́n lọ àlọ́bùn dàda lọ́wọ́ ẹ̀nà tá a wà yìí, Fúlàní lọ àlọ́bùn. Àwa ṣe tán láti gbèjà ilẹ̀ bàbá wa.
Ariwo pọ̀.
Ọlọ́run dẹ̀ fún wa sí lágbára Ọlọ́run, lágbára ònílẹ̀ Ọlọ́run fún wa sí.
Àṣẹ Èdùmàrè. Ẹ ṣé, ẹ ṣé, adúpẹ́ lọ́wọ́ yín. Ẹ free sir. Mo gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ lẹ́ẹ̀kan, mo wà nílùú Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà, ibẹ̀ ni mo wà lọ́wọ́lọ́wọ́. Mo dẹ̀ wà láàrin àwọn tí wọ́n fi alùpùpù ṣiṣẹ́. Tá a bá kúrò ń bí, a tún máa tẹ̀síwájú. So ẹ ti rí bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn, ọ̀dọ̀ wọn la wà lóríṣiríṣi. Inú wọn dẹ̀ ń dùn wọ́n ṣe rí bàbá wa Ìbà Gani Adams àtàwọn bàbá wa Sunday Igboho pé wọ́n ń ṣíwájú nínú iṣẹ́ yìí. Ó jẹ́ kí ọkàn wọn kan balẹ̀ pé lótìtọ́ àti lódodo iṣẹ́ yìí, iṣẹ́ tó rọrùn ni. Ó yá, who is the next person? Ó yá, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ lẹ́sà o, ẹ bá wa dárúkọ yín, gbogbo àgbáyé náà ti wò yẹ. Ẹ bá wa share message. Ẹ̀yin tẹ́ wà bí, ẹ share rárá, ẹ share rárá. Tẹ́ bá share, á ti rí i pé ẹ share. Ẹ bá wa share, jẹ́ kí information yìí kó jáde. Brother wa tó bá mi sọ̀rọ̀ yìí pé òun fẹ́ ká lọ sí Ẹ̀rìn Ìjẹ̀ṣà, kò sí wàhálà. Ẹ bá wa share message, ẹ jẹ́ kó lọ, ẹ jẹ́ kó lọ. A máa débẹ̀ gbogbo ìlú, gbogbo ìlú wọ̀nyẹn. Tọ́lọ́run kó fún wa ní ara líle àti ẹ̀mí gígùn, gbogbo ẹ̀ la máa dé. Ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí i.
Orúkọ tèmi ni
Ẹ jọ̀ọ́, kó má sí ariwo, ẹ jọ̀ọ́, díẹ̀ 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 díẹ̀.
Orúkọ tèmi ni Rántí Oyèbọ̀dé,
Rántí Oyèbọ̀dé, ọmọ bíbí ibo ni yín o?
ọmọ bíbí ìlú Ọ̀tàn Ayégbájú.
Ọ̀tàn Ayégbájú.
Ọ̀tàn Ayégbájú.
Ọ̀tàn Ayégbájú, òkè. Ẹ ṣé gan. Ẹ ń gbọ́ gbogbo àlàyé tí à ń ṣe látẹ̀kan.
Àgbọ́yé.
Yorùbá, ilẹ̀ Odùduwà, a fẹ́ dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè ọ̀tọ̀. Kí ni èròǹgbà yín sílẹ̀ yìí?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún gbogbo àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan.
Ẹ gbóhùn sókè.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí gbogbo ìgbésẹ̀ kọ̀ọ̀kan tí wọ́n ń gbé lórí ilẹ̀ Oòduà. Àdúrà kan tí mo fẹ́ gbà ni pé gbogbo ìgbésẹ̀ náà, Ọlọ́run á jẹ́ ó yọrí sí rere. Ilẹ̀ Oòduà yóò jẹ́ kí Gbogbo ẹ̀ ó yọrí sí rere.
Táyé, sọ fún wọn kán lò voice wọn.
Gbogbo nǹkan tá a ní èròǹgbà lọ́kàn láti ṣe fúnlẹ̀ Yorùbá láti dá dúró gẹ́gẹ́ bí òmìnira, Ọlọ́run Elédùmarè yóò jẹ́ kó yọrí sí rere. So ìmọ̀ràn tèmi, nǹkan tèmi kàn ní lórí ẹ̀ ni pé gẹ́gẹ́ bá ṣe sọ, kán jẹ́ kó rí bẹ́ẹ̀, kán má jẹ́ kó tún ní fàsẹ́yìn, káwọn kan má tún lọ mọ́ gba ẹ̀yìn gba ẹbọ jẹ́, torí àwa ọmọ Yorùbá, àwa la sì burú jù ní gbogbo ní orílẹ̀-èdè tá a sì wáyé. Bàbá táwọn kan bá ti ń fa lọ wájú, àwọn kan mọ̀ fà sẹ́yìn. A dẹ̀ fẹ́ gbogbo àwọn èèyàn tó wà nílẹ̀ Oòduà náà kẹjọ kẹ́ fọwọ́sowọ́pọ̀ lórí nǹkan tó wà nílẹ̀ yìí. Kì í ṣe káwọn kan gbé sókè, káwọn kan tó mọ̀ fà á lọlẹ̀. A sì dúpẹ́ lọ́wọ́ bàbá wa Odùduwà Gani Adams, a dúpẹ́ lọ́wọ́ wọn fún ìrìnàjò tán rìn lé lórí.
Àti bàbá wa Sunday Igboho àti Professor Banji Akintoye.
Bàbá wa Sunday Igboho, a dúpẹ́ lọ́wọ́ wọn náà, àti Professor Banji Akíntóyè. Ọlọ́run ní kún wọn nípa, Ọlọ́run sì fún wọn ṣe, Ọlọ́run fún wọn ní okun àtagbára tán fi lè ṣe tí ó sì fi lè sọ̀sídìí.
Ẹ ṣé gan, a dúpẹ́ lọ́wọ́ yín. Ọ̀rọ̀ tí ẹ sọ kákàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́. Ẹ túbọ̀ máa bá wa ṣí ẹ. Àwọn èèyàn ti ń dúpẹ́, wọ́n ní ọ̀rọ̀ tí ẹ sọ wọn lọ́rọ̀ tó mọ́gbọ́n dání gidi ni. Ẹ ti gbọ́n sí i, àbẹ́ ẹ ti gbọ́ nípa ẹ̀ tẹ́lẹ̀ pé Odùduwà fẹ́ dá dúró?
Mo ti kódà mo ń rí online tẹ́lẹ̀, mo ti rí online tẹ́lẹ̀, tèmi náà sì ṣàdúrà ẹ̀kọ́ lọ, ó jẹ́ kó lè ṣe.
Ẹ ń rí online, ok.
Ṣùgbọ́n nǹkan tá a gbọ́ lórí ẹ̀ ni pé wọ́n ní àwọn kan sọ pé àwọn kan náà fẹ́ dá ṣe, wípé kò tí ì kan àwọn lọ́balọ́ba, àwọn kan ò support, àwọn kan support lórí kan tó ní kan tí mo kọ́ rí kinní lórí line, inú mi dùn lọ́pọ̀lọpọ̀ pé à táwa náà bá dá dúró, irú ohun nǹkan tó ṣẹlẹ̀ Nàìjíríà tí à ń jẹ́ táàrò oúnjẹ táàrí kẹ̀kẹ́ tán láwọn ti bọ́dà tẹ́sí gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ skáàsì at least
Ṣé bọ́dà ilẹ̀ Yorùbá náà tí òun ò ti tọ̀dọ̀ wọn o?
ẹ̀ sá làwọn ti lè aláwọn ti bọ́dà tí gbogbo ẹ̀ sá tó sá tó lágbára báyìí, kò dùn máa wa náà nú, because gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ Nàìjíríà ó terrible jù tí ẹ gbígbà tí gbàgbà ti délé ayé àrírú ẹ̀ rí ni tí ó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀.
Bọ́sà àti bọ́dà. Mo wá fẹ́ ju ìbéèrè kan sí yín. Àwọn ọ̀dọ́ ilẹ̀ Yorùbá wọ́n jáde láìpẹ́, ọ̀dọ́ Nàìjíríà tó wà nílẹ̀ Yorùbá, torí àwọn Ìgbò náà wà lára wọn. Wọ́n wá ṣe protest kan, wọ́n ní kán fi òpin sí àjọ ọlọ́pàá kan tó ń pè ní SARS. Wọ́n ní EndSARS. Èmi dẹ̀ sọ pé instead tán fi ń sọ pé EndSARS, wọn ò ṣe end Nàìjíríà. So kí lẹ rí sẹ́lẹ̀ lórí EndSARS yẹn? Wọ́n ti pààyàn bíi márùn-ún báyìí, márùn-ún ló ti kú tán ti ṣù tán ti pa. So kí lẹ rí sí ọ̀rọ̀ EndSARS yẹn, pé ṣé EndSARS ló yẹ ká jàjà fún ni àbí ká fòpin sí ọ̀rọ̀ Nàìjíríà, níbi tó jẹ́ pé ọ̀wọ̀ látọjọ́ tẹ́ ti gbọ́ pé wọ́n ṣe protest láwọn ìlú òyìnbó lamẹ́ríkà, Canada, London, ẹ̀yin pápálọ́pàá jáde tó pààyàn rí? Irú ìjọba tá a fẹ́ ṣe ní ilẹ̀ Yorùbá wa tuntun nìyẹn. So kí lẹ rí sẹ́lẹ̀? Kí ni ìmọ̀ràn yín fáwọn youth bíi ti yín tó ń ṣe protest yẹn?
Ìmọ̀ràn mi tí mo ní fún àwọn tó jẹ́ ọ̀dọ́ tá a jọ wà ní orílẹ̀-èdè Nàìjíríà tó jẹ́ ilẹ̀ Yorùbá, nǹkan tá à ń jà tó ń jà fún kò rí lọ́pọ̀ ilẹ̀ Odùduwà wa ló yẹ ká jà fún, láti jẹ́ káwa náà dá dúró, láti jẹ́ káwa náà mọ bí nǹkan ṣe ń lọ. Torí bá ṣe ń jà fún SARS nílẹ̀ Nàìjíríà nísìnyí báyìí, àwọn ń believe gbogbo àwọn tó wà lẹ́yìn SARS yẹn náà tó ń hùwà burúkú nílẹ̀ Yorùbá kì í sọmọ Yorùbá ni wọ́n. Àwọn tó ń wá láti outside ni wọ́n gbé wọn wá ni, bí Haúsá, bí àwọn míì làwọn náà hùwà burúkú yẹn, kì í ṣe ọmọ Yorùbá gangan.
Wọ́n gbé wọn wá ní Hausa àti Igbo.
Ṣùgbọ́n lórí issue tó wà nílẹ̀ yìí, kán jẹ́ ká jà fún òmìnira ti ọ̀dọ̀ wa. Táwa náà bá dá dúró, kò sí ọmọ Yorùbá tó lè dé pààyàn ní ìṣẹ̀ tán ní dàmọ̀. Kò sí ọmọ Yorùbá tí ó lè jẹ́ àmì tó lè tó lọ yìnbọn pààyàn, torí ó wù ẹ́, torí àwa ní a ní ẹ̀mí wípé àti lè ta ẹ̀ àti mọ́ lè ta ẹ̀jẹ̀ yẹn sílẹ̀, torí àwọn yẹn ò kíyà lórí nǹkan kan láti má fi aburú sí èèyàn, èèyàn ò Yẹ̀mí ò jọ wọ́n lójú.
Bẹ́ẹ̀ ni, àmọ́ra wa àmọ̀délé, èèyàn ò jọ wọ́n lójú.
Gẹ́gẹ́ bí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ káàkiri káàkiri nítorí àwọn Fúlàní tó ń wọ oko tàbí kán pààyàn, tó ń dáná, tó ń ṣe gbogbo ẹ̀. Àwọn nǹkan ṣẹlẹ̀ ládùúgbò wa nígbà kan láti fi ọdún 2 sẹ́yìn nísìnyí báyìí, tó yẹ kán lọ káwọn èèyàn mọ́ villages ní side ọ̀nà Èkìtì, tó ń wọṣọ sójà, tó ń mọ káàkiri gbogbo ìlú, wọ́n dẹ̀ mọ àwọn tó bá wá sọ́jà, wọ́n mọ̀ dáàbò wọn lọ́nà, tó ń gbowó, tó ń ṣe gbogbo ẹ̀, tó ń rape wọn, tó ń ṣe gbogbo ẹ̀, bá wọnú oko. Tó gba àwọn nǹkan yẹn tí ó ti ṣẹlẹ̀ sẹ́yìn sẹ́yìn náà, tó yẹ pé adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí ò tún wọn ṣẹlẹ̀ lọ títí títí lọ. Ṣùgbọ́n eléyìí tá èmi kàn rí sọ lórí ẹ̀ ni pé kán jẹ́ ká jà fúnlẹ̀ Yorùbá wa, káwa náà ní òmìnira. Bóyá ayé ọdún kan ni, bóyá ayé ọdún 2 ni, ó sì pé ìwájú ká sì mọ bá ilé tá ń bá lọ yìí lọ títí tí láíláí.
Sẹ́yìn jẹ́ gbàgbọ́ pé Nàìjíríà sì lè dáa?
Gbogbo iṣẹ́ rí eléyìí tẹ́ sọ, ọwọ́ Ọlọ́run ló wà lẹ́yìn kí kálukú mójútó ìrìn àjò ayé rẹ̀.
Kó mọ̀
Ọwọ́ Ọlọ́run nìyẹn wà.
ẹ ṣé bàbá mi, ẹ ti gbọ́ ń sìn. Ẹ jọ̀ọ́, abẹ̀yìn ni, ẹ túbọ̀ máa bá wa sọ fáwọn èèyàn. Ẹni tẹ́ bá sọ fún ẹ, sọ pé kóun náà sọ fún yàn.
Bẹ́ẹ̀ni,
Bá a ṣe máa gbé ìrere yẹn lọ nìyẹn. Sí o, ṣé mọ̀ pé kò sọmọ Ìgbò tó lè sọ pé òun ò mọ̀ sí Biafra báyìí?
kò sí o.
Àbí wọ́n rí ọmọ Ìgbò tá lòun ò mọ̀ sí Biafra?
Àmọ́ owó ní online kan, mo tún sì wà àwọn kan tó ń dúró gẹ́gẹ́ bí ológun tó ń tì sí wọn bí ológun nílẹ̀ Biafra tó ń ṣe training kalẹ̀.
So training náà ń ṣe o, wọ́n múra ara wọn sílẹ̀. So ẹ jẹ́ káwa náà múra, brother mi. Ẹ túnbọ̀ bá wa ṣiṣẹ́ yẹn bí iṣẹ́.
Ẹ bá wa sọ fáwọn èèyàn yìí pé Yorùbá o, àti ṣetán àfẹ́dádúró. Sẹ́ẹ̀rí eléyìí táwọn kan ń pariwo pé ẹnu Yorùbá ò kò, ẹnu kò sí bó ṣe máa rí ní inú ẹgbẹẹgbẹ̀rún obì, ẹ rí funfun kan mú jáde ńbẹ̀. Kò sí bó ṣe máa burú tó láàárín àwọn ọmọ ọkọ, ẹ̀rọ máa lè kan tá jáde ńbẹ̀. So kò lè ṣe kírú ẹ̀ má ṣẹlẹ̀ pé àwọn kan fẹ́ gbẹ̀yìn bẹ́bọjẹ́ yẹn, irú ẹ̀ máa ṣẹlẹ̀. Ṣùgbọ́n irú àwọn tó bá fẹ́ gbẹ̀yìn bẹ́bọjẹ́ tó làwa Yorùbá páàní bọ́ lóko ẹrú, irú wọn yẹn, ẹ̀jẹ̀ wọn la máa fi ṣe tutù tá máa fi wọ ilẹ̀ Odùduwà tuntun. So bó ṣe jẹ́ nìyẹn, ṣé gan. Gẹ́gẹ́ bí a ṣe ń bá ọ̀rọ̀ lọ, Ọmọlúkà lórúkọ tèmi. Ibi tí ó yẹ kí a lọ lénìí, ìlú Ìdóàní ló yẹ ká lọ láti lọ rí kábíyèsí aláyélúwà ọba aláàní ti Ìdóàní, ìyẹn Major General Olútóyè. Ṣùgbọ́n ìrìn yẹn ó tún wá yí padà torí bàbá ránṣẹ́ sí wa pé àwọn ní láti attend ìpàdé pàtàkì kan. So ìyẹn ló wá mú wa wá sí ìlú míì lénìí ní Ẹ̀rìn Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà, not Ẹ̀rìn Ìjẹ̀ṣà, Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà. Ibẹ̀ la wà lọ́wọ́lọ́wọ́ láàárín àwọn tó ń fi ọ̀kadà ń ṣiṣẹ́. Over to you, my brother. Ẹ túnbọ̀ máa bá wa ṣí ẹ, gbogbo ẹ̀yin tí ẹ ń wọlé, mi ò rí ọwọ́ yín. Ṣọlá Ṣódìmú adáfún yín, mo rí yín, ẹ ti ṣí ẹ. Ẹ túnbọ̀ máa ṣí ẹ, mi ìfẹ́ dárúkọ mọ́ ẹ, àwọn tó ṣí ẹ ni mò ń sọ. Ẹ bá wa pín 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 pín, kẹ́dẹ̀ máa fi comment yín síbẹ̀. Ẹ bá wa pín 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 pín, kò ní bàjẹ́ fún wa. Ẹ another person tún ti wà lọ́dọ̀ mi ń bí. Brother mi, ẹ bá a dárúkọ yín.
Orúkọ mi ni Jẹ̀lílì Aríbidésí.
Jelil Àrí Àríbidésí.
Aríbidésí. Bidésí.
Èmi náà ríbidésí ní Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà. Mo dé sáàrin yẹn, ẹ̀dẹ̀ gbà mí tìfẹ́tìfẹ́, ẹ̀dẹ̀ jẹ́ kó yé mi pé ẹ̀yin gan pé ara yín ti kan sílẹ̀ torí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, pé inú yín ò dùn sí i. Ọmọ bíbí bo ni yín náà?
Ọmọ Ẹdẹ.
Ọmọ Ẹdẹ, ẹ ṣé gan. Ẹ ti gbàlàyé tá à ń ṣe látàárọ̀. Ṣé inú yín dùn sí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí? Ẹ tiẹ̀ kọ́kọ́ sọ fún mi náà, mo fẹ́ mọ̀ sí.
Ṣé
Bí nǹkan ṣe ń lọ, ìpànìyàn lọ́tún, màlúù ẹ̀ ṣoko, wọ́n á ní káwọn ọmọ yín, wọ́n á ní káwọn èèyàn lọ sóko, kán lọ, wọ́n á ní kán lọ school, wọ́n á lọ school, wọ́n á dé láti school yẹn, kò ní síṣẹ́, wọ́n á ní kán lọ sóko, wọ́n á tún lọ sóko, Fúlàní á tún kó fún màlúù, wọ́n á tún lọ jẹ gbogbo oko wọn. Tó bá sọ̀rọ̀, wọ́n á ṣá wọn ládàá, wọ́n á pa wọn.
Ẹ tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sẹ́ni tí inú rẹ̀ dùn sí. Ọmọ àlè Nàìjíríà náà sọ pé inú òun dùn sí. So gbogbo báwa náà ṣe ń gbọ́ pé Nàìjíríà fẹ́ pín, ó fẹ́ pín, ara anybody gan gbẹ̀ kan lẹ̀ pé tó bá fẹ́ ṣẹlẹ̀ kó ṣẹlẹ̀. So gbogbo ohun tí báwọn Fúlàní ṣe ń sàmì èèyàn wa, torí tá a bá ní kò tí ì kàn mí èèyàn wa, àmì tí ó kàn lọ́la. So ti yé. So báwa náà jọ ń gbọ́ pé àwọn ọ̀gá, àwọn olórí wa, àwọn Gani Adams, àwọn ọ̀gá ọ̀gá Yorùbá sá pé wọ́n ti ń ṣègbésẹ̀. So inú gbogbo wa náà ń dùn pé Ọlọ́run dẹ̀ fún ọ ṣe. So bí wọ́n bá ti yá, ó ti yá náà nìyẹn, everybody wà.
Ẹ ṣe. Ìbéèrè tí mo wá fẹ́ bi yín nísìnyí ni wípé ṣé ẹ ti gbọ́ nípa pé Odùduwà yìí, pé ilẹ̀ Yorùbá fẹ́ pín tẹ́lẹ̀ ni, abẹ́ṣẹ̀ ń gbọ́ lẹ́nu mi nísinsìnyí?
Ṣe nísìnyí a ti gbọ́.
Ẹ ti gbọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Pé mọ́nú ọ̀hún wá orí oṣù táwa ń bẹ̀ pé.
Òkè nígbà tá a fẹ́ ṣe rally, ìgbà yẹn lẹ ti gbọ́.
A ti gbọ́. Owó ló dìgbà yẹn kan la tún ti gbọ́ náà, ṣùgbọ́n àṣà òkú gbogbo bá ṣàṣẹ bá ṣàmọ̀ gbọ́ bá ṣe fẹ́ jẹ́.
Ó dáa. Ẹ pẹ̀lú bó ṣe wá rí sìn, ṣé ẹ máa bá wa continue láti sọ fáwọn èèyàn wípé Yorùbá fẹ́ dá dúró, a fẹ́ pín?
Àmì iṣẹ́ tí ń lọ báyìí náà, àwa náà ò ní pé kò gan-an gbogbo especially around ibi táwa wà ní gbogbo tí wọ́n fẹ́ gbọ́ lónìí pé à lórí ní táwa gbọ́ táwa.
Tóra máa fún yín lẹ́bùn.
Ìlọ iṣẹ́ tí ń lọ lórí ẹ̀ o. So kí kálukú náà máa ṣe ìgbáradì lẹ̀ ibi tó bá fẹ́ já sí o.
Ẹ ṣé, ẹ ṣé, àdúpẹ́. Ẹ bá wa jáde kẹ bá wa sọ. So ẹjọ́ àwọn èèyàn yín, kẹ wá jẹ́ kí àdírẹ́sì yín papọ̀, àbí ṣọ́ọ̀ṣì pẹ́ni tó fẹ́ bá wa sọ̀rọ̀ ńbẹ̀?
Ní bẹ́ẹ̀ ní gbogbo wa náà ní ẹ ti sọ.
Wọ́n ní wọ́n ti sọ yẹn. Ẹ lẹ́ẹ̀kan sí, Ọmọlúkà lèmi ń jẹ́. Ẹ túbọ̀ bá wa ṣí ẹ prógrámù yìí. Ọ̀wẹ́nà Ìjẹ̀ṣà la wà lọ́wọ́lọ́wọ́. Ẹ jọ, ẹ jẹ́ ká sì ní sùúrù fún géèmù yẹn náà, kẹ́ ẹ concentrate, ká ṣàlàyé nǹkan kékeré kan fún yín. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí o. Tí bá ti ṣàlàyé tí mo fẹ́ ṣe yìí, mo ní àwọn kọ̀ọ̀kan tí màá fún yín, then àwọn orin kan wà tẹ́ máa bá wa kọ tí a bá ti ṣe tán. Àlàyé tí mo fẹ́ ká mọ̀, tí mo dẹ̀ fẹ́ ṣe fún gbogbo wa ni wípé tí wọ́n bá ń sọ ní gbogbo ilẹ̀ Áfíríkà, 52 countries ló wà láfíríkà. Ní gbogbo orílẹ̀-èdè 52 tó wà láfíríkà yẹn, Nàìjíríà jẹ́ kan.
Ṣé wàá rí ní gbogbo ẹ̀yà tó wà ní ilẹ̀ Áfíríkà pátápátá, ilẹ̀ Yorùbá ló sì ní ilẹ̀ tó sàn fún wàrà àti oyin jùlọ. Àwa la ní ilẹ̀ ọlọ́ràá jùlọ, àwa la ní resources jùlọ, àwọn nǹkan àmúṣọrọ̀, nǹkan àmúṣe agbára, àwa la ní jùlọ ní gbogbo ilẹ̀ Áfíríkà. Kò sí ẹ̀yà tó ní tó wa. Ṣùgbọ́n tó bá dẹ̀ ń sọ nípa ti ìwé, ọpọlọ, pé kéèyàn kàwé kó ní ọpọlọ, kò sí ẹ̀yà náà ní gbogbo ilẹ̀ Áfíríkà tó kàwé tó ilẹ̀ Yorùbá. Àwa gangan la ní ìwé, àwa la mọ̀ nípa ìwé, àwa la mọ̀ nípa everything. Ní gbogbo àgbáyé wọ́n máa ń wo ilẹ̀ Yorùbá gẹ́gẹ́ bí àwòkọ́ṣe ni. Ṣùgbọ́n ó jẹ́ nǹkan tó bani lọ́kàn jẹ́ lọ́pọ̀lọpọ̀ yìí pé láti ìgbà tá a ti papọ̀ pẹ̀lú Haúsá àti Fúlàní tó fi sọ yìí pé a jẹ́ orílẹ̀-èdè, àtìgbà yẹn ni ìyà ti bẹ̀rẹ̀ sí ní jẹ Yorùbá. Tẹ́ ẹ̀ bá mọ̀ lẹ́nìí, ká tó papọ̀ pẹ̀lú àwọn Haúsá àti Fúlàní láti kọ́ seaport wa tó wà lẹ́kọ̀ọ́ yẹn. Lẹ́nìí ọmọ àwọn Fúlàní ló wà ńbẹ̀ tó ń ṣe olórí ńbẹ̀, ẹ lè rí ọmọ Yorùbá kan níbẹ̀ tó ń ṣe olórí. Ká tó papọ̀ náà ti kọ́ airport Èkó yẹn. Lẹ́nìí ọmọ Haúsá ló wà ńbẹ̀ tó ń ṣe, àbí Fúlàní ló wà ńbẹ̀ tó ń ṣe olórí níbẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Kó tó di pa papọ̀ láti ní tẹlifíṣàn tó wà ní Ìbàdàn, WTBS, òun náà change tó sọ di NTA. Lẹ́nìí àwọn Haúsá àti Fúlàní àwọn ló ṣe olórí níbẹ̀, àti bẹ́ẹ̀ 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 lọ. Gbogbo nǹkan àlùmọ́nì wa, gbogbo nǹkan àmúṣọrọ̀ wa, wọ́n ti gba gbogbo ẹ̀ mọ́ wa lọ́wọ́, wọn ò jẹ́ kọ́wọ́ wa tó. Ìyẹn ló wá mú kíyà ń jẹ gbogbo àwọn ọmọ Yorùbá. A lọ school, kò ní ṣiṣẹ́. Tí ẹ bá lọ sí Àbújá tẹ́lẹ̀ fẹ́ ṣiṣẹ́, tẹ́ bá débẹ̀, instead tí wọ́n fi gba ọmọ Yorùbá, wọ́n á gba ọmọ Haúsá. Téèyàn 10 bá tò nínú àwọn 10 yẹn, tí téèyàn kan nínú wọn bá jẹ́ ọmọ Yorùbá, tí mẹ́sàn-án tó kù jẹ́ ọmọ Haúsá, wọ́n á kó gbogbo mẹ́sàn-án tó jẹ́ Haúsá yẹn, wọ́n á fọmọ Yorùbá yẹn lẹ̀. Ìyà yẹn wá pọ̀. Ìyẹn la fi sọ pé dandan àsìkò ti tó, a gbọ́dọ̀ lọ. Tí Nàìjíríà bá pín, ẹ mọ̀ pé wọ́n máa ń pín owó kan lóṣooṣù tó ń pè ní allocation. Wọ́n máa ń pín owó kan lóṣooṣù, wọ́n ń pè ní allocation. Owó yẹn, ìdásí 80 ẹ̀, 80% owó yẹn, ilẹ̀ Yorùbá ló ti ń jáde. Tọ́n bá dẹ̀ wá gba owó yẹn, tọ́n kó owó yẹn, wọ́n á kó dé Àbújá. Tọ́n bá kó dé Àbújá, wọ́n wá fún wa ní sísì nínú ẹ̀, wọ́n wá ro, wọ́n tà lé wa lọ́wọ́. Ẹ wo Ọ̀ṣun, pẹ̀lú gbogbo ohun tí Ọlọ́run fi kẹ́ ìlú yìí, pẹ̀lú gbogbo owó tí ìlú yìí mú wọlé fún Àbújá, tọ́n bá máa pín owó yẹn, ṣéǹjì díẹ̀ náà máa fi lé Ọ̀ṣun lọ́wọ́. Òun lẹ́fi rí tó dàbẹ́ ni pé wọn ò lè sanwó àwọn òṣìṣẹ́, òun ló fi dàbẹ́ ni pé wọn ò lè ṣọ̀nà, òun ló fi dàbẹ́ ni pé wọn ò lè ṣe iná, òun ló fi dàbẹ́ ni pé ẹ rí wọn tán ò lè ṣe nǹkan kan, kò sí nǹkan tán lè ṣe. Nígbà tán bá gba 500 billion gẹ́gẹ́ bí allocation lóṣù kan, tó dẹ̀ pín 500 billion yẹn, tó jẹ́ pé nínú 500 billion yẹn, 400 billion nínú ẹ̀ ilẹ̀ Yorùbá ló ti jáde. Wọ́n wá kó gbogbo ẹ̀, wọ́n ní kán kó wá sí Àbújá. Wọ́n wá kó dé Àbújá lọ́hùn-ún, wọ́n wá náà fẹ́ pín allocation local government by local government, state by state. Wọ́n á wá mú tíntìní nínú ẹ̀, wọ́n wá fún àwa ní, wọ́n á fún Ondo State, wọ́n á fún wa ní bíi 5 billion, wọ́n á fún Ọ̀yọ́, wọ́n á fún wọn ní 2 billion, wọ́n á fún Ọ̀ṣun, wọ́n á fún wọn ní 1 billion, wọ́n á fún Èkìtì ní 1 billion, wọ́n á Èkó ló máa ń gbàjù, wọ́n á fún wọn ní bíi 10 billion. Tẹ́ bá ro gbogbo ẹ̀ pọ̀, ṣó pé 35 billion? Kò pé 35 billion. Àwa dẹ̀ rí 400 billion níbí tó ń kó lọ sí Àbújá, tó fi ń ṣe orí ẹ, tó fi ń ṣoore ní north lọ́hùn, òun náà fi ń ṣọ̀nà wọn níbẹ̀. Ta ló lọ north rí inú gbogbo àtàwà ń bí? Báwo lọ̀nà wọn ń bẹ̀ sà?
Tẹ́ a gbọ́ títí gbala.
Ẹ o.
Títí gbalasa. Ẹ̀yin ó gbàgbé, yóò gbàgbé.
Iná ń kọ́ lọ́hùn, báwo lẹ ṣe rí iná wọn sí?
Iná wọn tá bá mú lọ tó bá ṣẹ́jú àdúrà tó ṣẹ́jú àyà ó ti dé.
Iná òkè ń lọ ńbẹ̀, ọ̀nà wọn gbarara ní. Gbogbo yunifásitì tó jọmọ́ ti àwọn army, ọ̀dọ̀ wọn lọ́hùn ló wà. Gbogbo security agency ilẹ̀ pápátá, àwọn ló ń pàṣẹ. Ọlọ́pàá o, army o, navy o, civil defence o, road safety o, immigration o, custom o, àwọn ló ń pàṣẹ gbogbo ẹ̀. Tẹ́ bá tún dé prison service gan, àwọn ló ń pàṣẹ. Port authority wa, ọmọbìnrin Haúsá kékeré kan náà fi síbẹ̀ tó ń pàṣẹ ibẹ̀. Àwa la dẹ̀ ní. Wọ́n ti kọ àwọn bàbá wa owó kòkó, owó kòkó òun ni àwọn bàbá Awólọ́wọ̀ tó fi ṣiṣẹ́ gbogbo ibẹ̀. Kì í ṣowó Nàìjíríà, owó ilẹ̀ Yorùbá ni. Ṣùgbọ́n lẹ́ni tẹ́ bá lọ sí seaport yẹn lẹ́ni, tẹ́ ta fẹ́lẹ́fẹ́lẹ́ ń bẹ̀, wọ́n á gbé yín. Kò sí tó bá dẹ̀ ti gbé yín lọ, ó parí nìyẹn, bye bye ni.
Lórí nǹkan wa, lórí nǹkan yín, lórí ẹ̀tọ́ yín, lórí nǹkan yín, nǹkan tó tọ́ sí yín, tó tọ́ sí gbogbo wa yìí, ìyà náà fi ń jẹ wá lé lórí o. Ẹ lọ sí custom ní ọdún tó kọjá, 2019, Federal Airport Authority of Nigeria, wọ́n pa $150 million ní wọ́n pa wọlé, $150 million. Nínú $150 million yẹn, Èkó airport tó wà lẹ́kọ̀ọ́ pa $140 million nínú ẹ̀. $140 million ní Èkó pa. Ẹ lọ sórí Google kẹ́ lọ wò ó, ẹ járọ mi. $140 million ní Èkó nìkan generate wọlé. Ok, nígbà tí Èkó generate $140 million wọlé, ẹjọ́, èló ni èèyàn yín mélòó ló fẹ́ travel out tó lọ gba Kano lọ sí ìlú òyìnbó, tó lọ sí airport Kano, tó lọ tibẹ̀ travel? Ẹjọ́, ẹ sọ fún mi, ibo ní gbogbo èèyàn ń gbà? Èkó. Ẹ lọ sí airport Èkó yẹn sì kẹ́ lọ wo bíbẹ̀ ṣe rí. Ó ti bàjẹ́ tán. Tiles tó wà ń bẹ̀, nǹkan ò lè jábọ́ síbẹ̀ kẹ́ ẹ mú sẹ́nu, kò possible, because tiles tó ti wà ń bẹ̀ láti ọdún tí bàbá Awólọ́wọ̀ ti ṣiṣẹ́ ń bẹ̀ last, òun ló wà ń bẹ̀. Wọn ò tún bẹ̀ ṣe, wọ́n dẹ̀ ń powó lórí airport yẹn gan lé ní bá a ṣe bá yín sọ̀rọ̀ yìí. Ọmọ àwọn Fúlàní àtàwùsá ló wà ń bẹ̀ tó ń ṣe olórí ń bẹ̀. Ẹ lè lọ́bẹ̀ kẹta fẹlẹ́fẹlẹ́ kẹ́ sọ pé nǹkan bàbá mi ni, ilẹ̀ bàbá mi ni, wọ́n á mú yín, tọ́wá dẹ̀ ti gbé yín, ó dàbọ̀. So mo yẹn ni mo fi wá jáde. Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ gbogbo, iṣẹ́ tó yẹ kí gbogbo wa máa ṣe ni, ṣùgbọ́n gbogbo wa náà kọ́ ní ẹnu ẹ̀ dùn bíi tèmi. Gbogbo wa kọ́ la lè jáde bíi tèmi. Èmi ti yàn ní iṣẹ́, mo ti ń ṣe gẹ́gẹ́ bí iṣẹ́, torí pé kí dẹ̀ ni, a gbọ́dọ̀ bọ́, Yorùbá gbọ́dọ̀ bọ́ lóko ẹrú. Ìyà kò yẹ kí ìyà máa jẹ wá. Kò sẹ́ni tó ní ọrọ̀. Mo sọ ṣáájú lẹ́ẹ̀kan, wọ́n bá sọ pé àlùmọ́nì, a ní petroleum, epo, a ní gold, a ní limestone, a ní ceramic, a ní iron oil, a ní tó fi ń ṣe irin, a ní bitumen, many mi lè ká. Tó bá dẹ̀ ń sọ ilẹ̀ àkùrọ̀ téèyàn fi ń ṣoko ní gbogbo West Africa pátápátá, kò sí ẹni tó ní àkùrọ̀ tó ilẹ̀ Yorùbá. Èyí táwọn òyìnbó ń pè ní fàdámà, àwa la ní jù ní the whole coast of Africa, West Africa pátápátá. Àwa la ní ilẹ̀ jù, tó ilẹ̀ ọlọ́ràá jù, ṣùgbọ́n àwa yẹn gan-an nìyà ń jẹ jù. Ẹ lọ wo bí ọlọ́pàá ṣe ń treat wa. Ẹ béèrè ní North pé sọlọ́pàá ń ṣe wọ́n bẹ́ẹ̀. Ẹ kàn bá mi béèrè, wọ́n á sọ fún yín bóyá òótọ́ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Ọlọ́pàá ń fìyà ń jẹ wọ́n ní North. Tẹ bá fẹ́ kọjá ń bí, wọ́n ní kẹ́ má kọ́ ọ lọ́dọ̀ sójà o, sójà á dá yín dùbúlẹ̀. Wọ́n lè ní kẹ́ bọ́ sínú omi, kẹ́ máa yí ń bẹ̀. Ẹ wo orúkọ tó wà láyà sójà yẹn. Ẹ gbọ́ mi, orúkọ tó wà láyà sójà yẹn, lọ wò ó, ẹ̀rí pàṣẹ ni. Wọ́n á ní kẹ́ wọnú omi ìdọ̀tí, wọ́n á ní kẹ́ máa swim nínú ẹ̀, kẹ́ máa tọ̀. Wọ́n wá bẹ̀ sí ní treat yín, wọ́n máa treat, wọ́n máa fi yà jẹ yín lórí ilẹ̀ bàbá wa. Ṣùgbọ́n tẹ́ bá wo àwọn orílẹ̀-èdè ńláńlá ńlá, advanced country, tí èèyàn bá bọ́ síta tó bá sọ̀rọ̀ lásán, wọ́n máa make sure pé ọ̀rọ̀ ẹ̀yẹn pé wọ́n gbọ́ dọ́dọ̀ ìjọba. Their voice will be heard by the government. Wọ́n dẹ̀ máa take action lé lórí. Ní ọdún tó kọjá, bóyá ìbẹ̀rẹ̀ ọdún yìí dẹ̀ ni, ó dẹ̀ ọdún yìí náà ni, tó ń pa ẹnìkan ní Amẹ́ríkà, tọ́lọ́pàá ṣèṣì pa ẹnìkan, ẹni tó ń kúnlẹ̀ lé ní ọrùn tó ń pa. Ṣebí gbogbo yín rí ní tó ṣẹlẹ̀. Gbogbo kò síbi tí wọn ò ti tú jáde láti protest lórí ẹ̀. Ìyẹn tó ń pè ní orílẹ̀-èdè nìyẹn. Orílẹ̀-èdè tí ẹ̀jẹ̀ èèyàn ó máa ń jọ wọ́n lójú lọ́pọ̀lọpọ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà tá a wà yìí, ẹ̀jẹ̀ anybody ò jọ àwọn wọ̀nyẹn lójú o. Kọ́ ti pààyàn ní títí wọn o. Wọ́n protest EndSARS lásán, ẹ mọye èèyàn tó ti kú báyìí. Wọ́n ti pààyàn lÓgbómọ̀ṣọ́, wọ́n ti pa bíi mẹ́ta lẹ́kọ̀ọ́, wọ́n ti pa n'Ìbàdàn.
Ilẹ̀ Yorùbá dẹ̀ nìkan.
Ọmọ Yorùbá dẹ̀ ní gbogbo wọn. Ẹ wá jòkó, ẹ̀ ń wòran, ẹ̀ ní ká fọwọ́ lẹ́rán ká máa wò. Ṣé bá ṣe máa máa ṣe lọ nìyí tó máa pa gbogbo wa tán pátápátá? Ṣé bá ṣe máa máa bá lọ nìyẹn? Àwa ọmọ Yorùbá, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí. Àní kẹ́ lọ jà, eléyìí sọ̀rọ̀ ìjà. Àwọn ìgbésẹ̀ kọ̀ọ̀kan wà tí wọ́n ti gbé sílẹ̀ ń sìn. There is something they call petition tó jáde láti United Nations. Wọ́n pè ní petition and poll. Ìyẹn náà ní kẹ́ ẹ fọwọ́ sí. Tẹ́ bá ti ń fọwọ́ sí wọn, question náà máa bí yín: ṣé ẹ support pé kí Yorùbá dá dúró? Ẹ ní ẹ support, ẹ mark ẹ síbẹ̀ pé mo support. Wọ́n á béèrè lọ́wọ́ yín ni, wọ́n á béèrè bí wọ́n ò béèrè owó o, wọn ò ní kẹ́ fowó ṣe. It's just a question: ṣé ẹ fẹ́ kí Yorùbá kúrò lára orílẹ̀-èdè Nàìjíríà? Mo tún fẹ́ fún yín ní point kan tẹ́ gbọ́dọ̀ dì mú: ìyàtọ̀ wà láàrin country àti nation. Nation, ìtumọ̀ nation ní orílẹ̀-èdè Nàìjíríà, ní ilẹ̀ Yorùbá, òun ní orílẹ̀-èdè. Orílẹ̀-èdè kan, kì í ṣe orílẹ̀-èdè púpọ̀, orílẹ̀-èdè kan. Ẹ jọ̀ọ́, tí Fúlàní bá wà ń bí Gbogbo nǹkan tá à ń sọ yìí, ṣó ṣe ṣe kó gbọ́n tá à ń sọ? Tẹ́ ẹ bá wà nínú mọ́tò, tí inú mọ́tò ẹ̀dẹ̀ wà nínú mọ́tò yẹn, tí gbogbo àwọn tó wà nínú mọ́tò yẹn jẹ́ Fúlàní tàbí Haúsá, tó bá pinnu pọ́n fẹ́ pa yín, pọ́n fẹ́ gé orí yín, gé apá, gé ẹsẹ̀, pọ́n máa pín, ṣé ẹ lè gbọ́? Ó dà ẹ̀gbọ́n wọn lẹ́yìn gbé náà tìrí ẹ̀dẹ̀ gba Haúsá dáadáa, ẹ gbọ́. Kí ọ̀nà wo la fi wá jẹ́ orílẹ̀-èdè kan? Ọ̀nà wo la fi jẹ́ orílẹ̀-èdè kan? Ẹ sọ fún mi. Pẹ̀lú gbogbo àlàyé tí mo ṣe sílẹ̀ yìí, mo kàn gé ní kútúkútú láti jẹ́ ká gbọ́ ni. Ẹ rí i pé a kì í ṣe orílẹ̀-èdè kan rárá. A gbọ́dọ̀ já àjàgbara yìí ká bọ́ lóko ẹrú yìí, káwọn ọlọ́pàá yìí kan yé wá fìyà jẹ wá mọ́, káwọn Fúlàní kan yé wá ṣì tiwa mọ́. Tí ẹ bá kàwé, tó bá jọmọ Yorùbá tó kàwé, tẹ ní PhD dání sà, tẹ bá débi tẹ ti fẹ́ gbaṣẹ́, wọ́n á fi yín lẹ̀, wọ́n á fún ọmọ Haúsá tó ní primary six, wọ́n á gbéṣẹ́ yẹn fún. Ẹ ṣàṣẹ mo parọ́ sà?
Àwọn lẹ́wù wọn ju
Wọ́n ẹni tó ka ìwé, ó ti kà kà kà, irun funfun ti hù ní àgbọ̀n bíi ti gómìnà wa, ó ti hù, ó ti gbogbo ẹ ti kún fún irun funfun lórí ìyà pé kó ṣáà lè ka ìwé yẹn. Wàá kà tán, wàá débi tó ti fẹ́ gbaṣẹ́, wọ́n á fi ẹlẹ̀, wọ́n á gbé fún ọmọ primary six tó jẹ́ Fúlàní. So ìyẹn ni mo ṣe ń bẹ gbogbo wa, ẹ nídìí àti jà, ṣùgbọ́n tó bá délẹ̀, àwọn ọmọ Yorùbá kì í ṣojo o. Tó bá gbèjà wá, à á kojú wọn, á bá wọn jà, ṣùgbọ́n a sọ pé kẹ́ ẹ lọ jà. Ìtẹ́ ẹ fẹ́ ṣe fún wa ò ní petition yẹn, máa bá wa sign yẹn. Ẹ tó bá lè sign yẹn lórí Facebook, ẹ lórí online, a máa send ẹ̀ sí yín. Just click on it, á béèrè question yẹn lọ́wọ́ yín, ẹ tẹ nǹkan tẹ bá fẹ́, yes or no. Tẹ bá ti tẹ̀, ó lọ nìyẹn. So ẹni tí ò bá dẹ̀ lè ṣe online, á fún yín ní hard copy, ẹ fill ẹ̀, á kó lọ. So ìyẹn dúró bẹ́ẹ̀. Then mo wá tún fẹ́ bẹ̀ wá fún kankan, ẹ má jẹ́ kí gbogbo ẹ̀ pin síbí. Ẹ má jẹ́ kó ṣe kí ni, ẹ má jẹ́ kó pin síbí. Bẹ́ẹ̀ ṣe ń jáde lọ, ẹ máa sọ fáwọn èèyàn wípé a fẹ́ pín, Yorùbá fẹ́ lọ. Ẹ bá wa sọ fáwọn èèyàn pé ṣé Yorùbá fẹ́ ṣe kí ni, Yorùbá fẹ́ lọ. Tí má bọ̀, ẹ túnbọ̀ máa bá wa ṣí ẹ. Gbogbo ẹ̀yin tí ẹ ń wọlé, kò ní bàjẹ́ fún yín. Bá mi ṣí, wàá rí sticker ńbẹ̀, wàá rí handbill, flyers, sticker yẹn ni bóyá máa pín ìkun ẹ̀ but kó nára. Ó yá, ẹ bá mi ha fún gbogbo wọn. Sticker ni o, ẹlẹ́mọ́ machine yín. Kò sí mẹ́tàlá ẹni tó lè mú yín. Máa fún yín ní nọ́mbà mi tí n bá kúrò ń bí. Ẹnikẹ́ni tó bá halẹ̀ mọ́ yín, ọlọ́pàá tó bá sọ pé kí ló dé tẹ́ ẹ lẹ̀, ẹ pe nọ́mbà mi.
Tí o sì ní switch off.
Mo ní máa fún yín ní nọ́mbà mi, ò ń kú.
Lórí yẹn ní báyìí.
Nọ́mbà mi ò kì í kú. Abẹ́ ẹ̀gbọ́n tí mo sọ, ẹ lẹ̀ mọ́ machine yín bí mo ṣe ń wò yín. Ẹ fún wọn, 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 ẹ fún wọn. Nọ́mbà mi ò kì í kú, always available ni, kì í kúrò àtọ́. Ó yá, gba tiẹ̀, gba tiẹ̀, ẹ lẹ̀ ẹ̀hẹ́n. Àwọn tí mo ṣe interview fún lẹ́ẹ̀kan dà?
Àmì ẹ̀ àwa lélẹ̀.
Bá mi gbé nylon yẹn wá.
Èso nìkan gbogbo wa.
Ẹ̀yin ni mo kọ́kọ́ ṣe interview fún. Ẹ gbà, ẹ lò ó, ẹ gbà. Ẹ ní sùúrù, ẹni mo mọ àwọn tí mo ṣe interview fún, mo mọ̀ wọ́n. Ẹ gbà.
Ẹ̀gbọ́n, ẹ má lọ báyẹn.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ẹ jọ, ẹ máa mú aṣọ. Ẹ súnmọ́ bí, ẹ má tí ì mú lọ. Ẹ súnmọ́ bí, a sì fẹ́ ṣe nǹkan kan. Ẹ ní sùúrù náà, ẹ ní sùúrù.
Èmi náà ṣe ẹ ṣe tàbí náà ẹ máa bá ẹ bá ta ṣe tàbí náà.
Ẹ ní sùúrù. Ẹ má worry, bàbá mi ní ìwọ̀n. Bá mú daddy, bá mi fún daddy tó wà lẹ́yìn. Daddy, ẹ̀yìn, ẹ gbà. Ẹ má worry, mo promise, ó sì pọ̀. Mi mọ̀ pé màá bá yín gan bí. Tí bá mọ̀ pé màá bá yín, tí bá mọ̀ pé màá bá yín, màá kó tó pọ̀ dání wá.
Mo ń bọ̀ pé fún síkà.
Ẹ má worry, mò ń kó bọ̀. Ẹ̀yin tẹ́ bá lè wọṣọ yẹn, wọ̀ ọ́. Sticker sì wà, sticker wà, bá mi fún wọn.
Mo ń bọ̀.
Ó yá, ẹ súnmọ́, ó sì wà ń bẹ̀, mú sticker. Ẹ̀yin tẹ́ bá lè wọṣọ yẹn, ẹ wọ̀ ọ́, kẹjẹ ká sáré fi kọrin.
Ìyókù àsọdà.
Ẹ má worry, màá kó aṣọ wá, mò ń kó aṣọ bọ̀, mo sì ń padà bọ̀ láìpẹ́. Ẹ sticker o, sticker.
Nigeria.
Ó yá, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ yọ aṣọ yẹn.
Àìjọ.
Bá mi fún brọ́dà ní síkà kan. Ó yá, ẹ súnmọ́ bí o.
Àwọn ọmọ Yorùbá
Ẹ bá mi, ẹ lè yọ aṣọ yẹn bẹ́ẹ̀ tí ẹ wọ, ẹ ṣáà yọ kẹ́ mú dání báyìí.
Báyìí kọrin àwọn ẹgbẹ́ owó náà báyìí kọrin. Ẹgbẹ́ ẹ̀gbọ́n
Ó yá,
Ọ̀yá àgbà wọn ní abẹ́ mọ́
àlẹ́ báyìí gbèrín.
ẹ má bínú, màá fún yín sẹ́, ẹ trust mi, màá fún yín. Ṣé kí n bá lè tí mo wọ̀ fún yín? Màá kó wá, ẹ má wọrí, ẹ trust mi. Màá kó aṣọ wá fún yín.
Ẹ tí fún mi ní ìwé kejì o.
Ẹ fọkàn balẹ̀, màá kó aṣọ wá.
Ẹ mú ilé náà.
Aṣọ sì wà ńlé, aṣọ wà, ẹ má wọrí. Ṣé ẹ rórí tá a fẹ́ kọ́ sí i?
Ilé yẹn ṣe ilé àti mo lè lọ lẹ́mẹ̀ lọ́nà ilé mi.
Orin yẹn, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́, ẹ súnmọ́ bí, ẹ súnmọ́ bí, ẹ gbọ́.
Bàbá kí
Orin yẹn lọ báyìí.
ta ló fẹ́ gbéṣẹ́ fún mọ́là?
Ẹ gbọ́, ẹ gbọ́.
Ta ló fẹ́ gbéṣẹ́ fún mọ́là?
Ẹ má fún mọ́là, ẹ dákun o, ẹ má fún mọ́là.
Ta ló fẹ́ gbéṣẹ́ fún?
Ẹ lọ bá, ẹ lọ bá, ẹ kúrò ẹ lọ bá, ẹ lọ bá, ẹ má yẹ kó wà níbí báyìí.
Ọyẹ lọ bá ní o, ẹ lọ bá ní o.
Ẹ gbọ́, orin tá a fẹ́ kọ ní, ẹ jọ̀ọ́, gbogbo wa ní ká kọ. Mo fẹ́ kó wù yín because kákàkiri àgbáyé, kákàkiri àgbáyé náà ti ń wò wá.
Bóòlù ṣe máa ṣe bẹ́ẹ̀ rí wá àti ẹ̀kọ́ lọ́wọ́ ẹ̀ ń pé.
Petition poll yẹn, tá a bá ti ń parí live program yìí, a máa send ẹ̀ fún gbogbo àwọn tó bá ready láti gbà. Má dẹ̀ fún yín ní nọ́mbà mi. So ẹ bá wa pariwo ẹ lọ. Petition poll yẹn, dandan ni ẹ bá wa sign yẹn. Ìyẹn la máa lò tí òfin ní sí pé wọ́n ń yìnbọn, pé wọ́n ń jà. Bẹ́ẹ̀ tí ẹ wọ́, ẹ ṣáà mú dání báyìí.
Ẹ fún mi ní síkà àwọn ọlọ́kadà kẹ́ mú dání lọ́nà sí.
Bẹ́ẹ̀ tí ẹ wọ́. So bó ṣe jẹ́ nìyẹn. Orí tá a dẹ̀ fẹ́ kọ rèé o.
Tí sọ máa lè lù wọ́ jáde. Àwọn àmì sọ máa lé Yorùbá.
Iléyá, Iléyá o, ọmọ Odùduwà ilé. Wẹ́ẹ̀ṣ, kò sọmọ Nàìjíríà. Ta ló sọ pé ọmọ Nàìjíríà?
Wọ́n ní.
Ọmọ Odùduwà, ọmọ Yorùbá.
Ó ṣe mi.
Iléyá, Iléyá o, ọmọ Odùduwà Iléyá. A ti mọ bí tá ń lọ, ṣé a ti mọ bí tá ń lọ? Ẹ jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, àti gbómi làkàná. Ó yá, Iléyá, Iléyá o, ọmọ Odùduwà Iléyá, Iléyá. Ó yá, kọ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ ń kọ́.
Ọmọ
Odùduwà Iléyá. Bí a kò bá mọ bí tá ń lọ, ṣe bó yẹ ká padà sílé. Ká jáwọ́ nínú àpọ̀n tí kò yọ, ká lọ gbómi làkàná. Odùduwà ni mí, ẹ sọ pé tọkàntọkàn. Odùduwà ni mí, Odùduwà ni mí. Ilẹ̀ Yorùbá, ẹ sọ pé ọ̀nà ti là. Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá. Ẹlẹ́kẹta wa sọ pé àti bọ́ ilẹ̀ Yorùbá.
àti bọ́.
Ẹ ṣé o, mo dúpẹ́ o, àdúpẹ́ lọ́wọ́ yín.
Àbọ̀lọ́ fún yín o.
Ó kà sọ wá.
À ń kó aṣọ bọ̀, ẹ má bínú. À ń kó aṣọ bọ̀, aṣọ yẹn pọ̀ rẹpẹtẹ, mo ti gbé kúrò lójú yín, ẹ má kàn wọlé ṣe. Ojú mi ló wà ń sìn. Ẹ o, ẹni tó ń sọ̀rọ̀ aṣọ ni àwọn rèé o. Ẹ má wọrí, a máa ṣọ bọ̀, a máa ṣọ. Ẹ lẹ̀ mọ́ machine yín, ṣẹ̀gbọ́, ẹ lẹ̀ mọ́ machine yín.
Ẹ bá dúró ń bí.
Ẹ lọ sí Facebook, ẹ lọ WhatsApp, ẹ máa rí ogun.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri àgbáyé. A ti fẹ́ mú ètò yìí wá sí ìparí. Ẹ jẹ́ máa fi àsìkò yìí kí gbogbo àwọn Yorùbá World Congress Island Chapter TV. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Màmá mi Gold Olúrántí dáadáa, mo dúpẹ́ lọ́wọ́ yín. Màmá mi Ayọ̀ Brown, Chief Bọ́ládé, mo kí yín o. Mo kí bàbá mi Àdìgún Tajudeen nílùú London. Mo kí ẹ̀gbọ́n mi Ọláyọmí Kóìkí. Mo kí bàbá àròpọ̀ ire. Mo kí Gbẹ̀du ire. Mo kí Òṣàtọ́lá. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń jàjàǹgbara yìí. Mo wá kí bàbá mi lóògùn ọ̀fẹ́ o, Ààrẹ Ọ̀nà Kakanfò gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ sọ pé lóògùn ọ̀fẹ́ o. Àkí bàbá kára ó lé níbikíbi tí ẹ bá wà. Bákan náà bàbá wa Sunday Ìgbòho, àwọn náà ń ṣiṣẹ́ takuntakun bá a ṣe máa bọ́ lóko ẹrú tí a wà yìí. Àkí bàbá pé kára ó lé níbikíbi tí ẹ bá wà níbẹ̀. Ẹ a dúpẹ́ lọ́wọ́ yín o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń bá wa ń bọ̀ lórí ètò yìí. Fún ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa sọ̀rọ̀, nọ́mbà tí mo fi sí orí ibí yìí, nọ́mbà yẹn ẹ lè pè wá sí bóyá ní WhatsApp tàbí direct. Mo ti pín ní nọ́mbà yẹn síbẹ̀. Ẹ tẹ́ bá ti good, mo ti pín ní ẹ̀. Tí ẹ bá ti contact nọ́mbà yẹn, èmi lẹ máa bá sọ̀rọ̀. Adẹ̀wá nídìí ìrànlọ́wọ́ yín fún àwọn tí wọ́n bá wa ń kiri, tó bá wa ń ṣiṣẹ́ yìí. A fẹ́ ra fóònù bíi ẹyọkan àbí méjì fún àwọn tó bá wa ń ṣiṣẹ́ yìí. Ẹ̀yin tí ẹ bá fẹ́ nawọ́ sí wa, nọ́mbà tí wà ń bẹ̀, ẹ kàn sí wa.
Gbogbo àwọn tí wọ́n dẹ̀ wà ń bí pápátá, gbogbo wọn náà nílò ìrànlọ́wọ́ yín o. Wọ́n need empowerment yín. Ẹ kàn sí wa, a máa jẹ́ kí gbogbo ohun tẹ́ bá ṣe ó máa dọ́dọ̀ gbogbo wọn. A dẹ̀ máa ṣe live tẹ́ máa rí. Gbogbo wọn náà need empowerment yín. Ọ̀pọ̀lọpọ̀ ló jẹ́ pé ọ̀kadà tẹ́ ń wò wọ́n yìí ṣe náà rent ẹ̀ ò ní. Ọ̀pọ̀lọpọ̀ wọn rent ọ̀kadà wọ̀nyí, kì í ṣe àwọn ló ní. Wọ́n dẹ̀ níyàwó sílé, wọ́n lọ́mọ sílé. Ẹ ti rí gbogbo ẹ̀bẹ̀ yẹn. Wọ́n níyàwó sílé, wọ́n lọ́mọ sílé tán dẹ̀ máa tọ́jú. Ẹ nawọ́ ìrànlọ́wọ́, ẹ nawọ́ ẹ̀ sí wọn. Gbogbo iṣẹ́ táwa náà ń ṣe, à ń ṣe torí pé Odùduwà gbọ́dọ̀ bọ́ ni. Ẹ̀yin tí a bá fẹ́ ràn wá lọ́wọ́, ẹ dákun, ẹ pe nọ́mbà tí mo ti pin sí orí prógrámù yìí. Àwọn tó bá wa ń jáde, a nídìí fóònù fún wọn bíi méjì tàbí mẹ́ta bí agbára wa bá ṣe gbé sí, kán lè máa bá wa ṣí ẹ prógrámù yẹn, kán dẹ̀ máa bá wa fi àwọn nǹkan tó bá yẹ sínú ẹ̀, kán máa bá wa fi síbẹ̀. Á dẹ̀ lè máa ráyè láti máa gba call fún gbogbo irú bá ṣe ṣètò lọ. Ó yẹ ká fàyè sílẹ̀ káwọn èèyàn pè wọlé sódà kẹ́ lè bá wọn sọ̀rọ̀, kẹ́ tún gbà wọn nímọ̀ràn ju eléyìí tí àwa ti sọ. Ẹ mọ̀ pé ìwọ̀nba díẹ̀díẹ̀ ni àwa lè ṣe. So kí Ọlọ́run kó ràn wá lọ. Ẹ tún bàbá wa ṣí ẹ prógrámù yẹn, ẹ bá wa ṣí ẹ, jẹ́ kó lọ, ẹ jẹ́ kó tẹ̀síwájú, ẹ jẹ́ kó rìn. So ẹ̀yin tẹ̀dẹ̀ bá wa sọ̀rọ̀ yìí pé ẹ fẹ́ kí tí ẹ ní ẹ fẹ́, ẹ̀yin tẹ́ sọ pé ẹ fẹ́ ká wá sí ìlú yín, ẹ pè wá lẹ́yìn ètò, á lọ bẹ̀ kẹ́ ẹ sọ bá ṣe máa rìnrìn yẹn, kò sí wàhálà, a máa lọ bẹ̀. Iṣẹ́ táwa gbà ní Odùduwà nation must emerge. Orílẹ̀-èdè Odùduwà gbọ́dọ̀ dúró, a gbọ́dọ̀ gba òmìnira. Ojú ò gbọ́dọ̀ ti ọmọ Yorùbá, ìyà ò gbọ́dọ̀ jẹ wá mọ́, òpin gbọ́dọ̀ dé bá gbogbo ìyà tó ń jẹ wá yìí. Lágbára Ọlọ́run, lágbára Elédùà, lágbára àwọn alálẹ̀ ilẹ̀ Yorùbá, a gbọ́dọ̀ bọ́ ni. Ọmọlúkà lórúkọ mi lẹ́ẹ̀kan sí i. Nọ́mbà mi ti wà ń bẹ̀: 07039848569, 07039848569. Ọmọlúkà lèmi ń jẹ́. Ǹjẹ́ títí tí a ó tún fi máa pàdé lórí ètò bóyá ní ọ̀la, alágbára Ọlọ́run, a tún lọ ìlú míì. Ọmọlúkà lórúkọ mi. Oòduà gbè wá o.